Fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ já kí n pé ẹ tún kú dédé àsìkò yìí. Ǹjẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ká tún máa kí n pé ẹ kú etígbọ́, ẹ kú ìfẹ́ wa, ẹ kú àfọmọnìyàn ṣe. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. A kí yín o wípé iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la tún ti ń kànlẹ̀kùn yín wẹ́rẹ́ pé ẹ kú dédé àsìkò yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanná. Ìdí nìyẹn tó fi jẹ́ pé sọmísọmí òun ni ọ̀rọ̀ máa ń sọ fún àwa bí orin ṣe máa ń sọ kọmíkọmí fún àwọn olórin. Ṣẹ́dẹ̀ mọ̀ pé a ti máa ń sọ tipẹ́tipẹ́ fún àwọn èèyàn wípé àwa ò ní nǹkan méjì tí à ń ṣe tàbí nǹkan méjì tá a yàn láàyò bí ó ṣe pé ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ máa sọ náà, a kì í sọ̀sọ̀kúsọ. Nǹkan tá a bá rí tó dá wa lójú la máa sọ. La fi máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin lè máa wá fi òye gbé tí ẹ dẹ̀ fi òye digest ẹ̀ nígbà tá a bá sọ tán. Comrade Ọmọyẹlé Sowore àti Ọọ̀ni of Ifẹ̀, ìyẹn ni kókó ọ̀rọ̀ tá a gbé wá. Kí n tó tẹnu bọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé gbogbo àwọn tó jẹ́ presidential aspirant tí wọ́n fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ní gbogbo wọn ní ẹ̀ ti gbéra tí wọ́n lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀ láti lọ, bóyá láti lọ gba àdúrà ní o, àbí láti kàn lọ yọjú sí baba pé kán lè mọ̀ páwọn náà ń díje. Wọ́n sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí Kwankwaso. Wọ́n ní Kwankwaso gan tí ò tiẹ̀ gbọ́n kankan ní Yorùbá, wọ́n lòun gan gbéra, òun gan lọ síbẹ̀. Wọ́n wá ní kí ló dé tí Ọmọyẹlé Sowore, kí ló dé tí ò tẹ ààfin Ọọ̀ni of Ifẹ̀ bóun díje dupò ààrẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀, mo kàn yán yẹn fún kẹ́ ẹ lè mọ̀ pé ibẹ̀ là ń lọ ni. Kó a tó di pé àtàrà bọ̀, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wá nǹkan fìdílé, torí pé a máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò, torí pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Àbí bò ní DJ Babs?
Bẹ́ẹ̀ni bàbá.
A gbọ́dọ̀ yà sọ́dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò. Ẹni àkọ́kọ́, àbí kí n sọ pé ọ̀nà àkọ́kọ́ tá a kọ́ lọ, ẹ jẹ́ àkọ́kọ́ kọjá sọ́dọ̀ Kiblatain International Hajj and Umrah Travel. A ti ń tẹnumọ́ fún yín pé kọ́lọ́ má ṣe Mẹ́kà léwu ẹnìkankan wa.
Àmín Ọlọ́run.
Gbogbo ẹni tó bá ń gbèrò pé ó fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún 2023, ẹ rántí pé ìṣẹ̀lẹ̀ 2022 ó ṣokùnfà tọ́pọ̀lọpọ̀ èèyàn ò fi lè lọ. Ṣùgbọ́n ní 2023 yìí, ẹ má jẹ́ agọ́ra wa o, ẹ má jẹ́ agọ́ra wa o. Inú oṣù kẹfà ní Hajj ọdún 2023 máa bọ́ sí. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn wá ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, Wọ́n ní ẹ lè ti máa sanwó lẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Ṣé ìpóṣù kẹfà ti dé tán? Tẹ́ bá ti lọ ń fọ̀ sí àsìkò rushing, tí èrò wọn bá ti pé, ó ti pé nìyẹn o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ààyè ṣì wà nílé iṣẹ́ Kiblatain. Ìyẹn jẹ́ number one. Number two ni pé owó wọn ló kéré jù. Number three ni pé gbogbo orílẹ̀-èdè tẹ́ bá wà, any country tẹ́ bá ń gbé, ibẹ̀ ni wọ́n á ti gbé yín. Wọ́n kàn máa send ticket àti visa fún yín, kò nídìí kẹ́ ẹ wálé tẹ́ fi máa join wọn. So nítorí ìdílé, ẹ já gbọ́ ìpolówó Kiblatain Hajj and Umrah Travel. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò pé fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, tẹ́ bá ti gbọ́ polówó ìtàn, mo tún máa wá repeat phone number wọn fún yín kó lè wúlò fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn lábala ti Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ jẹ́ kí n sáré fún yín ní phone number ti Kiblatain kó tó di pé a lọ sí abala tó kàn. Phone number wọn rí lẹ́ẹ̀kan sí ọdún wọn ti pè é, but fáfàní ẹ̀yìn tó bá pè é rí nọ́mbà yẹn kọ́ dáadáa. Nọ́mbà wọn ni +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ti iléeṣẹ́ OEA. Ẹ má dàpọ̀ mọ́ra wọn o, ó yàtọ̀ síra wọn. Iléeṣẹ́ OEA la máa ń ṣàlàyé fún yín pé iṣẹ́ tí wọ́n tó yàtọ̀ díẹ̀ sí ti àwọn tí apolówó tó ń sìn. Ṣe rí àwọn OEA ní tó ní ṣe pẹ̀lú health, ìlera lògùn ọ̀rọ̀, health is wealth. Wọ́n ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́. Téèyàn bá lálàáfíà ló máa sáré pé ó fẹ́ sùn gbogbo. Àlàáfíà ó ní nǹkan tí àwọn ń deal pẹ̀lú tí wọ́n dúró lé lórí. Tábàrí ẹnikẹ́ni tó ń ṣàìsàn nínú àgọ́ ara ẹ̀, àbẹ́yìn gan rò pé bo lára yín wá kù sí báyìí, àbẹ́rí pé nǹkan kan wà nú ara yín tó dàbí àìsàn, ó lè jẹ́ ọlọ́jọ́ tó ti pé, ó lè jẹ́ kó ṣe ṣẹlẹ̀, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, àwọn máa ń po ewé àtegbò pọ̀ mọ́ra wọn, wọ́n fi ń ṣe ìwòsàn fáwọn èèyàn. Ẹ rí ewé àtegbò tí wọ́n lọ papọ̀ tí ò dẹ̀ korò púpọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé lura, anything tó bá jẹ́ àìsàn nínú àgọ́ ara yín, ó máa lọ lọ́wọ́ kan ni. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ já gbọ́ polówó ti iléeṣẹ́ OEA Herbs náà. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, ẹ rí àwọn àìsàn tí wọ́n ti kà sínú ẹ̀. Eléyìí tó bá jẹ́ ti yín bẹ̀, ẹ gbá mú, màá fún yín ní fóònù nọ́mbà. Tí ò bá dẹ̀ sí àìsàn tó ń ṣe yín nínú polówó yẹn, eléyìí tó bá ń ṣe yín, a máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs. Ṣé mo sọ fún yín pẹ̀lú èbó ni wọ́n ń gbé? Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn wo ló ń yọ yín lẹ́nu. Kò dẹ̀ nídìí kí ẹ fẹ́ lọ bá wọn o, wọ́n máa DHL any product ẹ bá rà lọ́wọ́ wọn. Any product yẹn, wọ́n máa DHL ẹ̀ ránṣẹ́. Ẹnu ọ̀nà yín náà máa kànlẹ̀kùn kókókó báyìí tó dẹ̀ máa gbé ránṣẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ jẹ́ àdókè lọ́hùn.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs.
And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ṣé mo sọ fún pé tabala tọ̀dọ̀ tí wọ́n tó yàtọ̀ díẹ̀, pé ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún? Fóònù nọ́mbà wọn rí fẹ́yìn tẹ́ fẹ́ pélé iṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn tó ẹ̀yìn DJ Babs.
Bàbá.
Àmàkù dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Àmàkù dédé àsìkò yìí.
Àwa nìyẹn.
Ẹnu yín gbé yẹn gan lé ní.
Ah, bẹ́ẹ̀ ni.
Ṣé è ṣe pé wọ́n dé ta sí yín lẹ́nu ńlé?
Ẹ, irọ́, ẹ ti mọ̀ pé àwa náà là ń kọ́lọ́ ń ṣàánú, àmọ́ akáṣà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká máa dúpẹ́ lọ ẹ kí àwọn olólùfẹ́.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, a tún ti dé bá a ṣe ń dé o, àti dé sójú ìwòran yìí. Ẹ ní òjò tànà tànà òjò tèní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, bó bá ṣe ń lọ la ṣe máa mú fún yín. Àwọn ò kì í fi igbá kan àkí ń ti bọ ìkan nínú, àmọ́ bó bá ṣe jẹ́ la ṣe máa jẹ́ kẹ́ mọ̀. Gẹ́gẹ́ bá a ṣe ti máa ń sọ lórí ètò pé kò sí bó ṣe lè jẹ́, àwa ní source tá a ti mú news wa, kì í ṣe pé bóyá ẹ wọn àkànlọ́ ń forí ro nǹkan kan bì kan. Irọ́, bó bá ṣe jẹ́, a ní source, a dẹ̀ máa sọ bí tá a ti mú. Bójú orí BBC ní ǹjẹ́ dẹ̀ mọ̀ pé tí BBC bá dẹ̀ ti gbé, ó ti di ti aráyé tọ́ní láti gbọ́ ni. So àwọn ẹlòmíì ò láǹfààní àti máa wo BBC tó jẹ́ pọ́dọ̀ wa yìí náà láti máa ń fún yín ní bó bá ṣe ń lọ, torí ẹ believe pé a lè fún yín ní, a lè parọ́ fún yín, a lè fún yín ní òfò. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin, àwọn ọ̀rọ̀ kan ni mo gbọ́ tí mo dẹ̀ á rò pé bá a ṣe gbọ́ yẹn, àfi kí n gbé wá kájọ yiri ẹ̀wù fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ yìí náà ṣàkíyèsí pé nínú ìpolongo ìbò tó ń lọ lọ́wọ́ yìí, Comrade Ọmọyẹlé Sowore ò tí ì dé ààfin Ọọ̀ni of Ifẹ̀?
Ẹ mo ṣàkíyèsí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ ti lọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rántí pé ní 2019 tí wọ́n díje dupò ńgbà yẹn, ìgbà yẹn ni Buhari náà fẹ́ lọ second time. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ ńgbà yẹn tí wọ́n ní wọ́n na ẹ̀gbọ́n Ọmọyẹlé Sowore nígbà tó lọ kí mi mọ̀ bóyá ẹ gbọ́ sí ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ sí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ àti ibi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ ká wo méjèèjì yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ 2019 àti lílọ tí wọ́n ti lọ sìn, ká yiri ẹ̀ wò lọ.
Gẹ́gẹ́ bí mi ṣe rí ti 2019 yẹn ni ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ká kọ́kọ́ mú un bẹ̀, ok.
Torí tá bá ní ká wò dáadáa, gbogbo èèyàn ló gbọ́, sẹ́ni tó máa lóhùn ò gbọ́, àmọ́ fáwọn ẹni tó náà ò gbọ́, à ṣàlàyé.
Ẹ tó ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni, torí ó dàbí pé security issue ni ó wà ńlẹ̀ nígbà yẹn, like wọ́n ti dá ààfin.
Wọ́n ti dé ààfin.
Ààfin Ọ̀ọ̀ni, then ó dàbí pé security wọn.
Ṣé ti Sowore?
Ti Sowore. Wọ́n ní clash pẹ̀lú àwọn kan, nítorí kì í ṣe Sowore nìkan ló wà ńbẹ̀. Kì í ṣe Sowore nìkan ló wà ńbẹ̀. Then ó dàbí pé wọn ò fẹ́ kí àwọn security kan wọlé or not.
Tó jẹ́ àwọn security Sowore.
Bẹ́ẹ̀ ni, so
Àwọn security ààfin.
Ààfin.
Wọn ò fẹ́ jẹ́ káwọn security kan wọlé.
Bẹ́ẹ̀ ni, torí ó wá di gbọ́n mi sí omi ò tó láàrin wọn pé ah, but wọ́n wà láwọn àwọn kọ́kọ́ mú security wọn wọlé, kí wá ló fa tí kí ló dé tí wọn ò ṣe ní jẹ́ kí ti
Sowore wọ, torí pé Sowore nìkan kọ́ ló lọ.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n pọ̀ ń gbà yẹn. So ọ̀rọ̀ yẹn ṣàdín pé wọn ò lè máa fira wọn wéyàn kan, wọn ò lè máa fira wọn wéyàn kan. So ó jẹ́ kí gbọ́nmi sí omi òtó kan wà láàrin wọn bẹ́ẹ̀, tó jẹ́ pé ó fẹ́ máa taba pé à.
Wọ́n mọ̀ ní ẹja.
Ẹ à tí ń ṣe kékeré tí ó di pé sọ́fẹ́ máa gbéyàn kan gorí èèyàn kan kan kan.
Nígbà Yẹn ọ̀rọ̀ wá dìjà láàrin wọn, ọ̀rọ̀ yẹn dìjà tó jẹ́ pé ó serious.
Ọ̀rọ̀ wá dìjà. Ǹjẹ́ bó ṣe dìjà yẹn só kan ẹ tó díje náà, ìyẹn Sowore?
Ẹ ó Sẹ́mọ̀ kò ní fẹ́ èèyàn tó ń kó wa ni, kò ní fẹ́ kí àbùkù.
Wọ́n ní á tẹ Sowore lójúmọ́lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kódà nǹkan sọ pé gbogbo ẹsẹ̀ Sowore gbó gan.
Ẹ gẹ́gẹ́ sẹ́mọ̀ Rọtí gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ tí ó Rọtìrọtì, ẹ má jà, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo, bóyá wọ́n fẹ́ lé ní fanfa, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ọdún náà. Bá ti di rọ̀tìrọ̀tì. Bó ṣe pé bóyá bá gbàgbẹ́ fọlúwẹ̀ náà kúkú lẹ́nu.
Wọ́n jẹ́ Ẹ̀hẹ́n, bó jẹ́ wíwọ́, bó jẹ́ gbígbé, bó jẹ́ wíwọ́.
Kọ́ máa di Ok, láàfin bá dàrú.
Làfi dàrú lọ́jọ́ náà. So kì í ṣe nǹkan tó easy gan nígbà lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ So àwọn tó jẹ́ security àwọn kan wọ́n wọlé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fẹ́ jẹ́ kí àwọn tí Sowore wọlé.
Ti Sowore nù. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ bọ̀ táwọn èèyàn wá sọ pé Ọọ̀ni ló fáwọn security ẹ̀ ní ọ̀dà pé kódà bí mo ṣe gbọ́rọ̀ yẹn briefly, ọ̀dọ́ ibi tá a ti gbélé ìta gbọ́ yìí, mi nǹkan fẹ́ ká dákọ̀ ni, àwọn ò kì í ṣe news agency. A lè sọ pé lára àwọn tó jẹ́ blogger ni. Ṣe ti get?
Ó ti yọ.
So báwọn ṣe wá report ọ̀rọ̀ yẹn, ṣẹlẹ̀ pé àwọn kì í fi gbára tẹ̀lé ọ̀rọ̀ blogger. Àwọn lè torí kó lè dùn kankan fẹ́ ní tẹ̀sí tiwọn. Báwọn ṣe report ẹ̀ ni pé Sowore ìgbà tó wọlé sí ààfin kò kí kábíyèsí bó ṣe yẹ kó kí. Wọ́n ní kó tẹ̀ pọ́kàn sí ẹ̀ lẹ́sà ọlọ́kàn kí briefly, pé so ìgbà tó wá ń lọ pé Ọ̀ọ̀ni ló wá ṣẹ́jú sáwọn security pé ẹ lọ dá sẹ̀ríà fún bẹ́ẹ̀. Mo rí pé bẹ́ẹ̀ ṣe report eléyìí lẹ́sẹ̀, eléyìí tẹ́ sọ yẹn lẹ́sẹ̀ ńlẹ̀, èyí tẹ́ sọ yẹn dẹ̀ lè possible.
N tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí àwọn blogger, kálukú ló máa gbé ntí ẹlòmíà gbé òótọ́, ẹlòmíà gbé irọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí èmi like ebi source tèmi ti mú tèmi, wọ́n ní issue yẹn ni pé rọtìrọtì ti wà nínú palace already.
Èrò ti pọ̀ ńbẹ̀.
Èrò ti pọ̀ ńbẹ̀.
Kò ń ṣe olùdíje kan ló lọ.
Ló lọ. So ṣe mọ̀ kálukú náà irú time báyìí náà ni time báyìí pé ó ti fẹ́ lẹ̀ So rọ̀tìrọ̀tì ti wà ńbẹ̀ pé onígbà wa kí kábíyèsí, aláwo wa kí kábíyèsí from the onset.
Time báyìí ó ti fẹ́ kọ̀la àbí next month ló fẹ́ kù.
Ṣe mọ̀ nígbà tí èrò ti pọ̀ láàfin, wọ́n máa jẹ́ káwọn èèyàn wọlé. Wọ́n máa jẹ́ kí ẹni tó bá gbéyàn 10 wá, gbogbo wọn ló máa wọlé. But tó bá ti ń dín pé inú palace ń kún, ẹni tó bá ń dé lẹ́yìn ló máa jìyà pé ẹ̀yin mélòó lẹ fẹ́ rí?
Kò sá lè gorí àwọn tó ti wà ńbẹ̀.
tó ti wà ń bẹ́ẹ̀. Thank you. Mi mọ̀ bí ó ń yé yín bẹ́ẹ̀.
Àlàyé yẹn ó yé mi dáadáa.
So nígbà tí Sowore dẹ̀ dé pẹ̀lú àwọn ẹni tó Rájì tiẹ̀, ah, kò sáyè púpọ̀ nínú ilé mọ́.
Like explanation. Ẹ̀ ń tọ́ra jì tiẹ̀ náà.
Ok, àwọn kan ló máa wọlé, àwọn kan ò ní lè wọlé. So tí information dẹ̀ ti tẹ comrade lọ́wọ́ pé no matter how, àwọn kan ṣàwà nílé tó kó gbogbo àwọn èèyàn wọn wá.
èèyàn wọn wá wọ́n dẹ̀ ti dé before kẹ́yìn tó dé.
So the best thing ni pé bóyá kí àwọn kan jáde Kẹ́yìn wọ, pé kò ní possible so kò ní possible pé bí mo ṣe wá sí bíbá káwọn ẹni tó rà tèmi kọ́ wá wà ń ta.
kẹ́yìn tó wọlé. Àwọn dẹ̀ máa rò pé,
So òun dà pé ìyẹn ló fa gbọ́nmi sí omi ò tó ń pé sọ́fẹ́ máa kọ́ wọn bọ́ ṣe máa ṣe and all those things ṣẹlẹ̀ mọ̀ tó ti dín pé ó ti di ìjà or something tọ́wá jàjà wọlé, ṣe mọ̀ aggressive yẹn.
Ok, wọ́n ti jà tán kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé.
náà ti jà Wọlé.
Mo gbádùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn.
So ṣe mọ̀ pé kò sọ́gbọ́n wọ́n máa gbé wọlé.
Ìbínú yẹn náà máa gbé wọlé.
Kì wá ṣe pé bóyá pé kì í ṣẹlẹ̀ mọ̀ kò sí, ó lè ṣẹlẹ̀ lẹ́nibody pé ah, èèyàn tó ń bínú lọ́wọ́, bójè mi àtẹ̀yàn kankan lájọjà tí Aláàjì tẹ wá dé tí mo ní ẹ ra sà ṣe mọ̀.
Ìbínú ò tí ì tán lára.
Ìbínú ò tí ì tán lára. Ọmọ àdàbí ìgbà téèyàn kọ téèyàn ò kíyàn bó ṣe yẹ kó. Kì í ṣe pé bóyá is an intentionally act.
Kódà gan wọ́n lè rò pé àbáláàjì ló kọ́ wọn kó má jẹ́ kí n wọlé.
Aha. So kì í ṣe pé wọ́n yàn wà in a good.
Now, ńgbà tá a ti wá sọ ohun tó ṣẹlẹ̀ yẹn, kí ni àwa lè sọ sí irú ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan lórí pé bóyá àwọn fẹ́ jẹ́ káwọn kan wọlé, wọ́n fi jẹ́ káwọn kan wọlé, àwọn kan wá dẹ̀ wá ti pé gbogbo èrò tí wọ́n tán ti kó dání làwọn ti kó wọlé? Ṣe pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́ report yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn gan, kí lẹ wá lè sọ ń pa ẹ̀ nípa bó ṣe ṣẹlẹ̀ yẹn gan, ǹjẹ́ ó bójú mu?
N tó ṣẹlẹ̀ ni pé tá bá ní ká wò in another way round, kò bójú mu. Tá bá tún wá ní ká wò gẹ́gẹ́ bí protocol pé èrò ti pọ̀ láàfin, Already.
Tẹ́lẹ̀.
Ọ̀ ṣá lè jẹ́ kí stampede wà nínú ààfin.
Kàn mọ̀ tó kálukú mọ̀ tẹ́ra wọn pa.
Tara wọn pa.
Àbí láìsí pé yẹn wà ní Mọ́kà.
Mọ́kà gan wọn á fètò sí ni, kò sí lérò ṣe pọ̀ tó.
Wọ́n fètò sí.
So kábọ̀sibọ̀sì ààfin tó ti kún. So the best thing ni pé tó bá mọ̀ pé o ò fẹ́ protocol tí wọ́n fún ẹ yẹn, bóyá kó wọ́jọ́ mi kò wá.
Ó dẹ̀ ti di àsìkò tí election kú gángan tó ń gbà yẹn náà.
So that would be the best. So tó bá ti mọ̀ pé ó lè ní sùúrù àbí kó follow protocol, there's nothing you can do.
Àfi kó padà wá ń jọ́ mi o.
Àbí kó padà wá ń jọ mí.
Ó ṣe wá yé mi.
So tabaníkà fojú wò, kò ní ṣe pé bóyá èèyàn kan ṣe kínní, àìgbọ́ra ẹni yé.
Àìgbọ́ra ẹni yé.
Àìgbọ́ra ẹni yé lèmi máa karú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn lèmi máa kà sí, because mi ò rò bóyá kábíyèsí máa sọ pé ẹ má jẹ́ káwọn kan wọlé in the first place. Nígbà tí wọ́n bá mọ̀ pé wọn ò ní jẹ́ káwọn kan wọlé, kí ló ní kó wá fún?
Àbí.
Because wọ́n ṣàti pààfin pé kábíyèsí o, mò ń bọ̀ àárín yín o, ọjọ́ òní mo lè wá o, and all those things.
Bẹ́ẹ̀ ni, pé kábíyèsí máa wà, ó máa wà wíyà.
Aha. So àìgbọ́ra ẹni yé ni irú incident tí màá sọ pé ó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Túbọ̀ wá rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí yẹn lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lílọ tí Comrade Ọmọyẹlé Sowore ò tí ì wá lọ lásìkò yìí, ojú wo ni ẹ fi wò yẹn?
Ẹ
Ǹjẹ́ a lè sọ pé ìbínú ti tó ṣẹlẹ̀ ń gbà yẹn lọ́hùn ṣó lè tó torí pé bóyá kán má padà wá lọ bẹ̀ nínú ilé yìí náà páwọn ń díje?
Ẹ bóyá ẹ ṣẹ́rí, mi ò lè san tójú mi ò tó. Èmi ò dẹ̀ tí wàá mọ̀ bóyá comrade ti sọ̀rọ̀ lórí ẹ̀ or not.
Wọ́n ti For now wọ́n sọ.
Ọ̀ ti sọ̀rọ̀. So for me, the only thing tí mo máa sọ ń sìn, tèmi máa sọ ni pé bóyá nǹkan méjì ni màá sọ. Ẹ jẹ́ kí n mú ní ọ̀nà méjì, because n bá mú lọ́nà kan, á jẹ́ pé mo ti jump into conclusion nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ, mo ń lo bóyá.
Torí pé ìmọ̀ràn lẹ́kàn fi mú wá.
Èmi ìmọ̀ràn mo fi mú wá, then kọ́ má sọ pé olúwẹ̀ jump into conclusion náà ni. One, ẹlẹ́ran ara ni wá. Tabaníkà wò dáadáa pé n tó ń ṣẹlẹ̀ pé bóyá tí wọn ò tí ì lọ, bóyá ìbínú the last time, bóyá comrade lè máa wò pé bóyá àwọn ò like bí Ọ̀ọ̀ni ṣe handle case yẹn. Because comrade ò ń ṣe wọn ò kéré inú ayé.
Wọn kéré nù ayé.
Tabaníkà wo gbogbo bí comrade ṣe ti ń bọ̀ láti ilẹ̀, tabaníkà bẹ̀rẹ̀ lórí ẹ̀ ilẹ̀ aṣú.
Lẹ́nu struggle yẹn bá ṣe ń bàbọ̀ àti ibi tán bá dé.
So kò dẹ̀ sẹ́ni tó máa lóhùn ò mọ comrade.
Ìyẹn Comrade Ọmọyẹlé Sowore.
Ṣe rẹ̀ bẹ́ẹ̀ ni. So bóyá ìbínú ṣì wà lára comrade pé no, wọ́n jojú àwọn ní ààfin, ó dẹ̀ kí kábíyèsí kí wọ́n address issue yẹn gẹ́gẹ́ bíi wípé ah, bonafide ọmọ Yorùbá náà ló ṣẹlẹ̀ sí. So bóyá nítorí ẹ̀ ni comrade òde tí ì lọ ń sìn, tàbí kó jẹ́ wípé comrade busy as at now. Ẹ wọ́n pé kálukú náà ló ń bá campaign káàkiri, kálukú náà dẹ̀ ló ń bá bó ṣe máa bó náà ṣe máa jáwé olúborí.
Tó ń sáré ẹ̀ káàkiri.
Tó ń sáré ẹ̀ káàkiri lọ́sùn lọ́sì.
Kíkọ́ lọ́ọ́ má jẹ́ kójú ti gbogbo wa.
So tí wọn bá tí lọ sọ́dọ̀ Ọọ̀ni, that doesn't mean pé bóyá wọ́n ní bad thing against Ọọ̀ni.
Àbí pé bóyá wọ́n ní Ọ̀ọ̀ni sínú.
Sínú.
Ok, ọ̀rọ̀ yẹn ń yé mi dáadáa.
So òun ni mo ṣe ní ọ̀nà méjì ni máa pín sí, because a lè just jump into conclusion pé nǹkan báyìí ni ò ṣe jẹ́ kó lọ, because àwọn fúnra wọn ò tí ì sọ̀rọ̀. But main looking at the two angles, ó possible kò jẹ́ ìkànnù méjèèjì. Ìsídà kò jẹ́ bínú yẹn náà ló ṣì wà nù wọn láti 2019, because mi ò tí gbọ́ láti 2019 yẹn títí dì sí pé comrade lọ sí ààfin. Then election ló ti approach yìí.
Àbí ó ti súnmọ́, ọjọ́ ti súnmọ́.
Ó ti súnmọ́, everybody ló ń lọ sọ́dọ̀ Ọọ̀ni. Bí ó tiẹ̀ Ẹ̀hẹ́n.
Àní tó fi lọ́dún Kwankwaso, Àtìkù ti débẹ̀.
Bí ó tiẹ̀ jẹ́ pé bóyá ẹ lọ fún support, at least ẹ lọ fún ancestors backup.
At least báwọn báwọn yòókù ṣe ń lọ.
Pé kọ́ tiẹ̀ ṣàdúrà fáwọn. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ yẹn wulẹ̀ ṣàdúrà fún èèyàn 10, ẹnìkan náà làdúrà máa gbà fún.
Ẹnìkan náà ni áńgẹ́lì máa mú àdúrà ẹ̀ lọ sọ́dọ̀ bàbá.
Máa mú ìwé lọ pé bàbá, ìwé máa yẹn lélẹ̀.
So no matter how is either kò jẹ́ pé wọ́n sì ń bínú àbí kó jẹ́ pé wọ́n busy beyond schedule. Ṣẹ́dẹ̀ mọ̀, ẹni tó bá fẹ́ lọ sọ́dọ̀ Ọọ̀ni, kì í ṣe pé mo fẹ́ lọ lo 30 minutes lọ́dọ̀ Ọọ̀ni.
Ah, ó ga o. Ipò tí ò níwájú bẹ̀ lọ.
So èèyàn téèyàn láti farabalẹ̀, téèyàn láti book date and time fún. Àdẹ̀lẹ̀ tún bá wò ó in other way pé bóyá ní gan ni ò tí ọ̀nà invitation wọn.
Àbí ìkan tó ní ẹ̀ torí pé àwọn ọ̀gbọ́n tó ń ṣẹlẹ̀.
Ìkan tún nìyẹn torí àmọ́ tó ń ṣẹlẹ̀. Bóyá wọ́n ti ń pe Ọọ̀ni pé bàbá, mo fẹ́ wá rí yín o, nǹkan nǹkan. Bóyá ní fúnra wọn ni ò tí wà ráyè pé ọjọ́ báyìí báyìí mo máa busy, ọjọ́ báyìí báyìí, torí àwa náà mọ̀ pé Ọọ̀ni fúnra ra wọn is a busy man on his own. Wọ́n busy, n táwọn náà gbé dání ojú, then bóyá wọn ọ̀dẹ̀ Ọọ̀ni náà dẹ̀ lè máa wò pé n tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná, mi ò fẹ́ kó repeat rẹ̀.
Àbí bóyá láwọn ọ̀rọ̀ àbùkù kan tí ẹ padà ti sọ lẹ́yìn ìgbà tí wọ́n máa di pé à ṣé mi lẹ sọ̀rọ̀ báyìí sí.
Sí aha.
Ṣùgbọ́n mo afẹ́kẹ́já ti bì kan wò ká ti bí ìṣàná kì í sóògùn. Ṣé ẹ rò pé láàrin ìsìn sí ìgbà tí ọjọ́ ṣẹ́kù, bóyá wọ́n sì lè lọ?
Àwọn sì lè lọ náà, ó kọ̀ lágọ́, èèyàn sì lè lọ. Ó kù one week gan, èèyàn sì lè lọ. It's never too late. Ó kọ̀ la, èèyàn lè lọ. N tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ náà ni, election la pè. So but the earlier the better.
The better ni ó yẹ kó jẹ́.
Ló yẹ kó jẹ́.
Ok. Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín pé gbogbo àwọn bó ṣe ń lọ ká gbé sí yín létí. Ẹ gbójú wo lẹ́yìn náà fi wò ó, àbẹ́yìn tá a rí ẹ̀yin ò rí ni, àbí kí nìkan tẹ́yìn náà rò ń pa ẹ̀ pé Comrade Ọmọyẹlé Sowore pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn ní ọdún 2019, ní eléyìí tó ṣokùnfà pé lílọ tí Sowore ò tí ì lọ ní ti àsìkò yìí, ojú wo lẹ́yìn náà fi wò? Láfi máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé àwọn comment yín ẹ máa fi ń ṣọwọ́ sí wa lọ́ndà comment section. A máa ń dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ máa ń really appreciate yín dáadáa. Nítorí ìdí eléyìí, ẹ já tún mọ èrò ọkàn yín lórí eléyìí náà. QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la ti ń gbé wá fún yín. Ẹ tó ẹ lórí ètò à ń bọ̀ yìí, kí lẹ rò pé Buhari lè ṣe? Torí pé gbà tí ètò ìdìbò Ọ̀ṣun àti Tèkìtì wáyé, ẹni pé ó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni, ìrọwọ́rọsẹ̀ ni.
Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fojú wo Buhari látọ̀kan, ṣé ẹ rò pé bóyá máa fẹ́ ṣe nǹkan tí yóò favour party ẹ̀ nínú? Ṣé ẹ lérò pé free and fair election lè wáyé fún ti presidential?
Ẹ ṣe rí ti presidential.
Toró ṣe dáadáa ní Ọ̀ṣun àti Èkìtì.
Governorship làwọn yẹn. Governorship la pè. Ẹ wá jẹ́ ká wò dáadáa lórí question tẹ́ béèrè yẹn. Àmọ̀ràn lásán lèmi lè mú wa lórí ẹ̀.
Àmọ̀ràn lásán lè lè mú wá.
Ṣe rí pé bóyá ó máa jẹ́ free and fair yẹn, mi ń ṣe lédùmarè, ẹ má jẹ ẹ á dẹ̀ ti mọ̀ pé láti ilẹ̀ presidential ní Nàìjíríà Ó máa ń ṣí àrẹpẹtẹ ni.
ó máa ń ṣíà.
Governorship gan lẹ́kọ̀ọ́ gan, òun kò ń ṣe free and fair.
Ìyẹn máa ń dàbí ti president.
Kábọ̀sì bọ́ sí pé presidential fúnra rẹ̀.
Orúkọ yẹn gan dẹ́rù balẹ̀.
Bẹ́ẹ̀ ni. So àmọ̀ràn tí mo máa kọ̀ mú wá, èmi máa mi tó gbà wọ́n ní
Ajá ẹ
pàṣẹ fún wọn. Mi tó pàṣẹ fún wọn.
Ẹ ìmọ̀ràn ni.
Mo kàn mú mọ̀ràn wá náà ni pé
wọ́n dẹ̀ ní pé kó dílé bá gbọ́rọ̀ la fi ń sọ létí ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá gbọ́ ẹ bàbá ò gbọ́, wọ́n lè má gbọ́ Yorùbá dáadáa.
Ṣùgbọ́n àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ebe yẹn ní Fẹ́mi Adésínà.
Wọ́n á máa tún fún wọn Haúsá.
tó jẹ́ Àtúntò àwọn máa tú ayò gbúfọ̀ yẹn fáwọn.
Tèyí tí mo máa kọ ọ̀rọ̀ wọn tí máa bẹ̀ wọ́n ni pé wọ́n ti parí sáà àwọn méjèèjì. Kọ́ lọ kọ́ má dá sí gbogbo rọ̀tìtì rọ̀tìtì, kọ́kọ́ make sure pé security, enough security wà nílẹ̀ Lọ́jọ́ dìbò.
wà nílẹ̀. lọ́jọ́ ìdìbò.
Torí tó bá ní káwọn dá sí, ní káwọn fọwọ́ agbára mú Mú kínní, ẹ má jẹ́ ń tọ̀ yín, á ṣàkóbá fún pátì wọn.
mú kinní yẹn.
Á ṣe àkóbá rẹpẹtẹ fún pátì wọn.
Ó lè ṣe àkóbá fún pátì wọn.
Bẹ́ẹ̀ ni, ó lè ṣe àkóbá fún pátì wọn.
Ìyẹn ni pé the best thing ni pé
Kọ́ ṣàpèsè ààbò tó nípọn, tó lè yè kooro.
Kán dẹ̀ fàdúrà ran candidate tí wọ́n lọ́wọ́.
Lọ́wọ́, that is it. Candidate tí wọ́n ní kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, kó ṣe gbogbo, kó ní manifesto tó strong. Bọ̀ ń pé àwọn fẹ́ dá sí kọ́ wọn lè retain ní kí party wọn lè retain seat, kí party wọn lè retain seat. Èmi ò rò bóyá ó máa wà advisable pé kí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ok, tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ pé ká máa dá ètò dùn lápá bí. Ọ̀rọ̀ náà nìyẹn o, tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn, ìta gbé wa báyìí nìyẹn. DJ Babs, ẹ kí àwọn olólùfẹ́ ká máa lọ.
Ẹ ṣe oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ tó bá àfìfẹ́ jẹ́ náà wọ́n àdúpẹ́ lọ́wọ́ wọn. Orúkọ tèmi Balógun Babájídé ní tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ jọ nítorí tọ́lọ́, election ń bọ̀ lóde. Ìwọ tó bá mọ̀ pé ò láyà, tẹ́ bẹ́ẹ̀dì dáadáa.
Kó o sùn.
Kó o sùn, ránjẹ sílé kó tó dé election, ránjẹ rẹpẹtẹ. Tó bá mọ̀ sáà tilẹ̀kùn fàgádàgodo sí ẹ tí mo bá yẹn máa ń tilẹ̀kùn lẹ́yìn tá a bá fẹ́ sùn lálẹ́, ẹ sún sún kẹrẹ sí lẹ́yìn dáadáa, ẹ sùn, kẹ tán generator, kẹ máa wo TV yín, kọ́ máa bá yín ka ìdìbò. Àmọ́ the best thing ni pé lọ́ọ̀bẹ̀ dìbò, kó padà sílé, that is all. Kó dẹ̀ sùn, kó máa retí result lálẹ́. Wọ́n jà o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwò kòkó o. Ẹ jọ nítorí Ọlọ́run, gbogbo lẹ́yìn before dìbò, after dìbò, lẹ́yìn ìdìbò, àwa yìí náà la máa máa wá. Lágbára Elédùmarè, bó ṣe máa jẹ́ gangan nìyẹn.
Àmín, àmín. Ẹ dágbére fáwọn
Ẹ ó dìgbà kan ná.
Wọ́n alẹ́ ìdágọ́.
Ó dàbọ̀.
Ẹ DJ Babs, ẹ mà dákọ̀ yín fáwọn èèyàn.
Mo ti dárúkọ, mo ti ní Balógun Babájídé ní tí gbogbo wọn mọ̀ sí DJ Babs J.
Mo tàbí kí ẹ tún dákọ̀.
Ẹ Balógun Babájídé náà ni, Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ah, ẹ̀yin olólùfẹ́ wa, ṣe gan ni o, àdúpẹ́ lọ yín. Quadri Hamzat ló kọ́ mi, ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.